Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn ìròyìn alẹ́ mẹ́ta tó máa fún wa lónìí.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká fìdílé nǹkan tàbí ká wá nǹkan fìdílé. Ẹ wá wo bí àwọn olólùfẹ́ Sunday Igbòho ṣe ṣèkìlọ̀ fún Sunday Adéyẹmọ pé kí ó má gbèjà àwọn ọmọ Yorùbá mọ́, àti wípé ìjà àwọn ọmọ Yorùbá ò ṣeé gbè nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dàlẹ̀ ló wà láàrin wọn. Kọ́lá Olóòtú tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níwọ̀n ìgbà tí àwọn ọmọ Yorùbá Nation ti jẹ lọ, ó wáá ṣe kìlọ̀kìlọ̀ fún Sunday Igbòho wípé kó má ṣe jẹ́ kí àwọn ènìyàn tì í sí bọ́bí wáyà. Kọ́lá Olóòtú wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí àwọn nǹkan da Niger Delta láàmú nígbà ìjọba bàbá wa Ọbásanjọ́, ó ní ìgbésẹ̀ tí bàbá Ọbásanjọ́ gbé tó fi parí gbogbo rògbòdìyàn tó wà láàrin wọn. Kọ́lá Olóòtú wá gba Sunday Igbòho ní ìmọ̀ràn wípé kó mú ẹni méjì mọ́ra rẹ̀ nínú àwọn àgbààgbà Yorùbá kí wọ́n sì lọ́ọ́ bá ààrẹ wa tuntun, ìyẹn bàbá Tinubu, Bọ́lá Ahmed Tinubu, láti lọ́ọ́ gba àṣẹ lọ́wọ́ rẹ̀ láti lè jẹ́ kí Yorùbá Nation ó pín, kí ìgbà ọ̀tun sì dé bá Yorùbá Nation. Kọ́lá Olóòtú wá ṣe kìlọ̀kìlọ̀ fún Sunday Igbòho wípé kí ó má ṣe jẹ́ kí àwọn ènìyàn máa tì í gbọ̀ngbọ̀n, kó má ti jẹ́ kí àwọn ènìyàn máa tì í gbọ̀ngbọ̀n. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí Sunday Igbòho gbọ́n nínú àti ní òde nítorí wípé àwọn ọmọ Yorùbá ò ṣeé gbèjà nítorí ìwà ẹ̀dá ádámọ̀ burú. Kọ́lá Olóòtú wá tún sọ̀rọ̀ wípé àwọn nǹkan nínú Yorùbá Nation ló ya wọ nǹkan nínú iléeṣẹ́ rédíò tó wà nílùú Ìbàdàn. Kọ́lá Olóòtú wá sọ wípé akíkanjú ni nínú àwọn nǹkan nínú àwọn Yorùbá Nation náà láti lọ́ọ́ ya wọ iléeṣẹ́ rédíò, ṣùgbọ́n òmu pọ̀ ju ọkà lọ nítorí wípé sójà ká wọn mọ́ ibẹ̀ àti àwọn agbófinró tí à ń pè ní àwọn ọlọ́pàá. Kọ́lá Olóòtú wá ṣe kìlọ̀kìlọ̀ fún Sunday Igbòho kí Sunday kó ṣọ́ ara rẹ̀ pé ìgbésẹ̀ tí Sunday Igbòho ní pé kí Yorùbá Nation ó jẹ lọ, Yorùbá Nation ti wá jẹ lọ báyìí, kí Sunday Igbòho wá farabalẹ̀ láti ṣe kìlọ̀kìlọ̀ fáwọn alátìlẹyìn rẹ̀. Kọ́lá Olóòtú tún wá ṣe kìlọ̀kìlọ̀ pé kí Sunday Igbòho má fi ayọ̀ fọ́, kó gbé ìgbésẹ̀ ńlá kí Yorùbá Nation lè di òmìnira pátápátá. Kọ́lá Olóòtú tún wá tẹ̀síwájú wípé nísinsìnyí pépà ti gbé àti àwọn iléeṣẹ́ rédíò káàkiri àgbáláyé wípé àwọn ọmọ Yorùbá Nation ló ń dá wàhálà sílẹ̀ wípé wọ́n fẹ́ gba ìjọba ní nǹkan tó jẹ́ kí òun bọ́ síta nìyí wípé kí ni àwọn ọmọ Yorùbá Nation tún wá, nǹkan tí a fẹ́ kó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ìjọba bọ́ sí wa lọ́wọ́. Ó tẹ̀síwájú wípé ẹni tí a fẹ́ kó wọlé sí orí àlééfà ló bọ́ sí ibẹ̀. Ó wáá sọ wípé kí ni a tún wá. Ó wáá ṣe kìlọ̀kìlọ̀ fún Sunday Igbòho wípé kó ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ wípé kí wọ́n so ewé agbéjẹ́ mọ́wọ́ àti wípé ọ̀rọ̀ tó dá wàhálà sílẹ̀, ó dá wàhálà sílẹ̀, àárọ̀ tó ń dá wàhálà sílẹ̀, ó ń dá wàhálà sílẹ̀ sí ọrùn ẹlẹ́sẹ̀ méjì ni. Kọ́lá Olóòtú tún wá sọ wípé kí Sunday Igbòho mú ènìyàn méjì mọ́ ara rẹ̀ kí wọ́n lọ bá bàbá Tinubu kí.
Wọ́n jọ ṣe ìpàdé papọ̀ fún ìtẹ̀síwájú rere orílẹ̀-èdè Nàìjíríà àti Yorùbá Nation.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Alpha Genesis Hotel, Alpha Genesis Hotel, Alpha Genesis Hotel, ilé ìtura tó gbafẹ́ tó sì jẹ́ ti ìgbàlódé pẹ̀lú ẹ̀rọ amúnáwá kò lórí. Ó ti wà nílẹ̀ fún títà báyìí fún ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07059142449 tàbí kẹ́ pè D1 Property Consultant Limited sí 09070978362. Ohun rere kò ní gbẹ̀gbẹ́ wa kọjá o.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pè nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ ẹ pè WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.
NigerFlavor.com.
I love you. Somebody's in love, love. Why is that? Yes, I'm in love now, now, now. I did my own, all of a sudden my body they do me. I love you. Seriously intimidating, my body calibrating. I need you. Even when you're wrong or right, I cannot be satisfied. I just wanna hold you tight and feel alright. Girl, I no regret. Even though every day we dey fight, girl, I still adore you. I still adore you. I appreciate.
Since I set my eyes on you, yeah, you make me out. You freak me out, and you make me out.